Afa Abdulgani Juma àti Afa Kamaldeen Ibrahim, mo fẹ́ sọ̀rọ̀ lórí irọ́ tẹ pamọ́ Depo Imran Abdulmajid Eleha lórí ọ̀rọ̀ Sheikh Royis. Contradiction yín ẹ̀ tẹ́ bá dẹ̀ dínà yẹn, máa bá yín mú jáde. Ṣé mo pé mo sọ fún yín, tẹ́ ẹ̀ bá tí ì jáde, kẹ́ ṣe nífò, kẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀, kẹ́ sì ṣe kí ni, kẹ́ tọrọ ìdáríjì lọ́dọ̀ ẹni tẹ́ blackmail, ẹni tẹ́ pa, tẹ́ dáadáa parọ́ mọ́, tẹ́ bà lórúkọ jẹ́. A máa tú àwọn gbogbo àwọn irọ́, gbogbo àwọn àbúrú aburú yín, a máa tú gbogbo ẹ̀ jáde lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni. Ìgbà tẹ́ bá tó ṣe nífò látò stop. Sábà wípé ẹ ti ń mislead àwọn èèyàn, ẹ ti ń jẹ́ káwọn èèyàn máa ní ẹ̀mí ìdọ̀tí sí súnà látara ìdọ̀tí tó wà ní ọkàn yín, látara ìdọ̀tí tẹ̀yin fi ń ṣe súnà. So ìdí nì táàfin ní yẹ táà ní gbò lẹ́ni tí ó máa expose gbogbo àwọn aburú tẹ́ ti ṣe sẹ́yìn. Tẹ́ ẹ̀ bá tètè ṣe kíni, kẹ́ ẹ ṣe nífù, kẹ́ ẹ lọ bá dòktóòrù tẹ́ ẹ bà lórúkọ jẹ́, tẹ́ ẹ defame ẹ, tẹ́ dáadáa parọ́ mọ́ wọn, kẹ́ ẹ lọ ṣe nífù lọ́dọ̀ wọn. Now, lórí ọ̀rọ̀ Sheikh Royis, eléyìí tí ó dàrú ni pé gbogbo wa náà, ọ̀gọ̀rọ̀ wa la gbọ́ sí issue yẹn nígbà yẹn, nígbà tí Sheikh Imran Abdulmajid Eleha hafidhahullah wa ra'ahu, tí wọ́n ní aláwọn ò ṣe kí ni ẹgbẹ́ Salafia 1990 yín tẹ̀ ń ṣe mọ́, pé Salafia Ibn Baz, Salafia Ibn Uthaymin, Salafia Albani, Salafia ti àwọn Salafu sọ́ọ́lẹ̀ làwọn fẹ́ ṣe. Àwọn ò ṣe Salafia ti ẹgbẹ́ 1990 tẹ̀ ń ṣe, tẹ́ fi ń yọ gbogbo àwọn èèyàn kúrò ní súnà, tẹ́ fi ń bàdá gbogbo àwọn àgbààgbà àbá súnà. Wọ́n láwọn ò ṣe mọ́. So ìgbà tí wàhálà yín pọ̀, wọ́n sì jáde, wọ́n declare, wọ́n ní Sheikh Royis tó tọ́ àwọn àtẹ́jà alkọ̀ ẹ̀rí. Wọ́n dẹ̀ náà ti ìṣẹ̀lẹ̀ bí àwọn ṣe wá sí Saudi Arabia lẹ́yìn táwọn ti parí, táwọn wá bí àwọn wá sí àjàbí nǹkan kan ni pé àwọn wá lọ kí àáfà àwọn kan. So làwọn wá sọ̀rọ̀ Sheikh Royis pé àwọn fẹ́ lọ sálámọ̀ sí. Làáfà àwọn yẹn wá níta ni, má lọ sọ́dọ̀ Sheikh Royis o, ìròrí múrídíà ló ń gbé káàkiri o. Abábùgẹ́nì Juma wá jáde nígbà yẹn, wọ́n ní wọ́n ní Sheikh Imran Eleha pa. Àmọ́ problem wọn pẹ̀lú yẹn, kí ni problem yín gangan náà? Abábùgẹ́nì Juma àti àfà Kamal, kí ni problem yín? Wọ́n ní nǹkan táwọn gbọ́ nípa ẹni yìí tí wọ́n sọ fáwọn nípa rẹ̀ ni kẹ́yìn wá jáde kẹ́ wá ní wọ́n parọ́. Ẹ rí pé ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe. Mi ò fẹ́ máa sọ̀rọ̀ tó le sí yín mọ́. Ẹ rí pé ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe. Ẹ kàn sọ̀rọ̀ míì nígbà míì, ẹ sọ̀rọ̀ bí ẹni tó já sí pé ẹni tí number 6 ẹ ti tó ti ṣe kí ni, tó ti contract virus ni. You were not there. Ẹ dẹ̀ ń sọ pé ẹni yìí ń parọ́. Ẹni tó sọ̀rọ̀ fún wọn, ǹjẹ́ ẹ ti contact ẹni pé ṣé tòótọ́ ló sọ fún Dr. Imran pé Sheikh Royis ń gbé ìròrí múrídíà káàkiri? Ẹ ṣe yẹn, ẹ sì pera yín láfa. Nǹkan tí ń bè mí nínú lélẹ̀, bẹ́ẹ̀ ṣe ń tan àwọn èèyàn, tẹ́ ń mislead àwọn èèyàn, tẹ́ gbọ́ sábẹ́ súnà táwọn èèyàn rò pé ní súnà ní òun ní problem tèmi ní pẹ̀lú gbogbo irọ́ tẹ̀ ń pa, gbogbo aburú tẹ̀ ń ṣe yìí. Ló bá jẹ́ pé bóyá bí oní ẹnìkan tí òun ṣe ní súnà tó ń pọ́n tó ń ṣe bóyá bí tàṣọ́wúfù àbí nǹkan kan, àbí kàdìríyà ní ṣe, àbí mọ̀tẹ́sílì ni, àbí nǹkan kan ní, àní stress ara wa tó báyìí lórí ọ̀rọ̀ rẹ̀. Bọ́ ẹ̀yin tẹ́ gbọ́ sábẹ́ súnà, tẹ́ wá ń ṣá àwọn àgbà àfáà súnà, tẹ́ wá ń ṣá àwọn lọ́gbẹ́, tẹ́ ń bà wọ́n jẹ́ torí káwọn èèyàn lè gba ìtànjẹ yín nì. Tó orísìí yẹn táwọn òfin ní dákẹ́, táàsì fi ní gbà fún ṣé wọn fẹ́ ti ṣe àwọn nǹkan sẹ́yìn tẹ́ ti mú jẹ. Tẹ́ ẹ̀ bá tètè jáde kẹ́ ṣe ní fùsẹ̀, káwọn èèyàn mọ̀ pé ẹ ti ṣe ní fù tó yẹ kẹ́ ṣe gẹ́gẹ́ bí fatuwa tẹ́ ń pàṣẹ fáwọn èèyàn pé ẹni tó bá báyọ̀ lórúkọ jẹ́, tó wá realize mistake ẹ̀, yóò lọ bẹ́ni tó bà lórúkọ jẹ́, yóò lọ tọrọ ìdáríjì lọ́dọ̀ rẹ̀, kó ṣe tí wàá máa ṣe istighfar. So ìgbà tẹ́ bá tó ṣe yẹn ní ìgbà yẹn láṣẹ tó ṣe kíni, láṣẹ tó mọ decision wa lórí yín, bóyá dákẹ́ lórí eléyìí ni, bóyá a sì pause náà, bóyá a sì continue ni. But láì ṣe yẹn, a máa continue láti máa expose àwọn aburú yín lọ. So níbi tí mo bọ́rọ̀ mi dé, Abdul Gani Juma, ẹ lọ confirm lọ́dọ̀ ẹni tó sọ̀rọ̀ fún Dr. Imran ní Saudi Arabia àgbà yẹn pé Sheikh Royis o, ìròrí múrídíà ni wọ́n gbé káàkiri. Ẹ sì ń pe Dr. Imran lónírọ́. Ṣébi tí èèyàn bá sọ pé ẹnìkan sọ̀rọ̀ fún yẹn, tí wọ́n kan sì fẹ́ jáde pé òpùrọ́ lẹ́ni yìí, ó ní ẹ̀rí látọ̀dọ̀ ẹni tó sọ pé sọ̀rọ̀ fún un wípé Dr. Imran, ẹni tẹ́ ló pé Sheikh Royis ní múrídíà ni, òun láti pè ló sọ pé òun ò sọ bẹ́ẹ̀ yìí, ẹ̀rí lélẹ̀. Ẹ̀ ṣe yẹn, ẹ̀dẹ̀ ló ń parọ́. Ó túmọ̀ sí pé aburú ara yín náà fi ń hàn. Ẹ̀ confirm kan, ẹ̀ sì bọ́ síta nìyẹn, sì sọ fáwọn èèyàn láti máa bá àwọn ẹgbọ́n àwọn èèyàn jẹ́, máa bá bàbá yìí lórúkọ jẹ́. Kí ni bàbá yìí ṣe fún tó le tó bẹ́ẹ̀? Ṣé wọ́n gbàyàwó yín àbọ̀ pa yín lọ́mọ? Tẹ wá dó nídòó pé ẹ̀ sábà tí wọ́n jẹ́ náà ni. Ìlẹ́ni pé sọ fún yín pé ẹni tọ́lọ́run bá gbé ga, ìwọ kan tí wọn náà rí kan kọ́lọ́run ó gbé ẹ ga, tó wá ń pẹ̀gàn owó èèyàn bẹ́ẹ̀ pé ó fẹ́ jábọ́, ó fẹ́ jẹ́ kọ́lọ́run ó dẹ́ ẹ padà sílẹ̀ pátápátá ni. Torí tí ò bá yẹ jẹ́ kí n break ẹ̀ down fún yín. Kò sí ẹ̀dá kan tẹ́ẹ̀rí nípò kan tó ga, kò sí agbára rẹ̀ ló fi débẹ̀. Kódà kó má ṣe ipò ẹ̀sìn, Ọlọ́run ló gbé sípò yẹn, Ọlọ́run ló gbé sí ipò yẹn, Ọlọ́run ló sì lè yọ kúrò ní ipò yẹn.
Kí ni problem yìí? Kí ni ẹ̀ṣẹ̀ bàbá yìí gan? Ẹ sọ fáráyé, jẹ́ gbogbo ayé gbọ́. Wọ́n pè yín sí màdọ́rà, ẹ débẹ̀, sí symposium, ẹ débẹ̀, ẹ bẹ̀rẹ̀ wá jàgídíjàgan níṣojú gbogbo àwọn tó wá sí ìdánilẹ́kọ̀ọ́ ni. Látọ̀ ìwà bàbá ìlú òun ò bá yín ṣe mọ́. Nǹkan tó ń sọ̀rọ̀ 16 years àtìgbà ilẹ̀ tí ń ṣe kí lẹ́tí ń takù bàbá yìí, jẹ́ pé òun gbọ́dọ̀ sọ̀rọ̀ báyìí, ẹ máa jáde sí wọn ni pé sáfẹ́ bá àwọn lórúkọ jẹ́, ẹ fẹ́ bàtàrà yín jẹ́, ẹ jẹ́ lọ padà lórí aburú yẹn. Náà àbá àbùgẹ́ni jùmọ̀ wá ní wọn ní dòkó ìmọ̀ràn pa láì ní ẹ̀rí. Òun lẹ́kùn pé aláburú làwọn àfáà yìí dé. Náà ìgbà tó yọ Ọlọ́run wá tú àṣírí wọn délẹ̀ délẹ̀. Àfáà Abdulgani Juma òun sọ pé irọ́ ni, kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ pé ìròrí móríjíà ní Sheikh Royis ń gbé káàkiri. Ìgbà táwọn èèyàn wá kó ẹ̀rí jáde fún wọn, wọ́n mú fídíò wá láwọn oríṣiríṣi fídíò tó pọ̀ ní YouTube. Ẹ̀yìn yẹn lọ́wọ́ tí wọ́n fi lé bẹ̀rẹ̀ Sheikh Royis. Tí wọ́n bá táwọn èèyàn wá kó àwọn fídíò yìí jáde fún wọn ni pé ẹ̀rí lélẹ̀. Kò sí nǹkan méjì tó múnú mi dùn láàrin ẹ̀bí pé àfáà Abdulgani Juma ti kọ́kọ́ jáde, ó ní òpùrọ́ ni Dr. Imran, pé kò sẹ́ni bọ́dì tó sọ fún wọn pé ìròrí múríjà ní Sheikh Royis ń gbé káàkiri. Ọlọ́run wá tún àṣírí àti aburú àfáà Abdulgani Juma. Àwọn èèyàn wá kó fídíò jáde, àwa náà wá jáde pé ẹ lọ sórí YouTube, ẹ bá àwọn fídíò sílẹ̀ tí òun ṣe mẹ́ta, tí òun ṣe mẹ́rin tó pọ̀ ẹ́ tí wọ́n fi wọ́n against Sheikh Royis yìí pé múríjà ni. Ìgbà yẹn ni ọwọ́ ọ̀tún àfáà Abdulgani Juma, àfáà Kamali Ibrahim Kamali, àfáà Kamali náà wá jáde, lòun bá tún wá pa irọ́ tó lágbára wípé òkè káwọn èèyàn lọ mú ibi tí àwọn ti sọ pé wọn ò pe Sheikh Royis ní múríjíà wá, pé ibi táwọn bá ti sọ wípé àwọn kan ò lẹ̀kọ́ múríjíà mọ́ Sheikh Royis, káwọn èèyàn lọ mú wá. Ibi táwọn bá ti sọ bẹ́ẹ̀ pé tó bá ti sọ, àwọn ò túbà, àwọn ò padà. Àfáà Kamali dín ó padà dé ní o, torí pé nígbà yẹn amúṣe fídíò Abdulgani Juma, ọ̀gá yín ní amùkòkò ìbíyàwá, ibi tí àfáà Abdulgani Juma ti ní kò sẹ́ni tó pe Sheikh Royis ní múríjíà, tí wọ́n dé wà níta wà jáde nígbà tẹ́rì ti káàkiri gbogbo orí mídíà wípé wọ́n lọ mú bí tẹ́ ti sọ pé wọn ò lẹ̀kọ́ múríjíà mọ́ wá. Bí wọ́n ṣe ara bí wọ́n ṣe ń ba Sheikh Imran lórúkọ jẹ́ nìyẹn. What a contradiction! Tí wọ́n bá dẹ̀ ní kò rí bẹ́ẹ̀, máa mú fídíò yẹn wá, ibi táwọn méjèèjì, àfáà Abdulgani Juma àti àfáà Kamali Ibrahim, tó ti contradict ara wọn lórí ọ̀rọ̀ yẹn ni. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, lórí clarification àfáà Kamali Ibrahim, lórí correction, clarification lórí correction àfáà Kamali Ibrahim, correction èkúté tí àfáà lóhun ṣe. Àfáà, mo ti sọ fún yín, àfáà Kamali Ibrahim, bẹ́ẹ̀ kọ́ ló ń ṣe máa ń ṣe correction. Ẹ bà yẹn lórúkọ jẹ́, ẹ wá padà wá realize mistake yín, ẹ wá bọ́ sórí media, ẹni yẹn ò dárúkọ wọn síbi post yẹn tó tọ́, mistake ti yín nìyẹn. Ẹ wá fi ọ̀rọ̀ yẹn lẹ̀ bẹ́ẹ̀, ẹ lọ bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bà lórúkọ jẹ́, kẹ́ lọ tọrọ dáríjì lọ́dọ̀ rẹ̀. Tẹ́ bá ṣe lè fún àwọn tí wọ́n jẹ́ non-Muslim ní ìwà wo lẹ́fẹ́ jẹ́ kó máa fi ròyìn àwa mùsùlùmí? Ara ẹ̀yin ọ̀tá súnà tẹ́ gbọ́ sábẹ́ súnà, tẹ́ ẹ̀ ń jẹ́ káwọn èèyàn máa lẹ̀kọ́ bú mọ́ súnà ni, tẹ́ ẹ̀ dẹ̀ mọ́ ní fòdó ẹ̀kẹ́ ṣe. Àwọn ọmọlẹ́yìn wá ń jáde, wọ́n wá ń DM mi, wọ́n message mi, wọ́n wá attack, wọ́n accuse mi wípé ṣe bí àfáà Kamali ti padà, ó ṣáà ti ṣe correction pé òun gbà pé òun ṣe mistake tó ṣe bẹ́ẹ̀ mi, èmi tí mo tákù ẹ̀ ní táàfẹ́ ò jáde fún mùbáàlà, tí ì bá ṣe pé mi ni mo tákù ẹ̀ wípé post tó sọ tó lówó wá fi ṣẹ̀rí lórí Dr. Imran yìí, ẹni tó kọ post yẹn, àwa náà rí post yẹn, á ní screenshot ẹ̀, kò dárúkọ Dr. Imran ní post yẹn. Kí ló dé tí wọ́n wá lẹ̀ mọ́ Dr.? Ẹ sì pé ayé àbá súnà tí mi bá tákù ẹ̀ ni kò ní jáde padà wá ń jọ́ kejì pé àwọn accept pé ẹni ò kọ orúkọ wọn síbẹ̀ ní tòótọ́. Ó wá sọ pé òun accept mistake òun, pé ẹni ò kọ orúkọ wọn síbẹ̀, ó dẹ̀ kọ̀rọ̀ yẹn lẹ̀bẹ̀. Ǹjẹ́ ó ti lọ apologize lọ́dọ̀ ẹni tó wá sórí media níbi tí gbogbo ayé ti ń gbọ́ wípé ó pè wọ́n lópùrọ́, tó lẹ́kọ̀ọ́ rọ́mọ pọ́n láwọn ń gbowó Saudi Arabia, pé wọ́n sì ń gbowó, ó nírọ́ ni wọ́n, wípé inú post tẹ́yìn ẹ̀kọ́ páwọn ẹni yẹn bá wí àwọn ọ̀rọ̀ yìí rè? Ṣé ó ti pe dòktóòrù gangan fúnra wọn pé tó ti kàn forí jòun pé òun ṣe mistake nìkan, má bínú, àbí ó sọ̀rọ̀ pé ó kó ṣe bẹ́ẹ̀? Nínú àwọn ṣòro tó ẹ pé èèyàn fẹ́ ṣe kí ni, èèyàn fẹ́ correct mistake yẹn nìyẹn lẹ́ni téèyàn bá lórúkọ jẹ́, kò ṣe yẹn. Ẹ̀yin ọmọlẹ́yìn rẹ̀ wá ń jáde, ẹ wá ń comment, ẹ ń message mi, ẹ wá accuse mi pé ẹ ṣe bó ti correct mistake, ó correct mistake. Ṣé ó ti pé ó ti lọ bá ẹni tí tó bá lórúkọ jẹ́ kó lọ wá àforíjì lọ́dọ̀ rẹ̀ ẹ? Àbí mi rò pé gbogbo yín àti gbogbo yín rò pé ti ẹ̀ gbádùn rárá ṣá. Gbogbo àwọn ìwà burúkú tẹ̀ ń wú, àwọn ìwà jàgídíjàgan tẹ́ fi ń da súnmọ̀ ẹ̀rú lélẹ́yìí nílẹ̀ Yorùbá náà, kí ni problem yìí? So ìgbà tó bá sí pé ó ṣe needful, ìgbà yẹn ní ṣẹ̀rí àtó mọ̀ pé ó ti correct mistake rẹ̀ tó lọ tó ṣe kí ni needful náà ni pé tó pe doctor tó bà lórúkọ jẹ́ pé ẹ má bínú, nǹkan mistake ni o, kíní kan, ẹ foríjì mi o. Ìgbà yẹn ni ṣẹ̀rí àtó ṣe kí ni wọ́n tó recognize correction ni ní nǹkan tó já sí pé bó ṣe wà nínú òfin ẹ̀sìn wa nìyẹn, bó dẹ̀ ṣe wà nínú àṣà Yorùbá náà nìyẹn. Àbí nílẹ̀ Yorùbá, nígbà tó bá dẹ̀dà parọ́ mẹ́nìkan sìn ní public ní ṣojú gbogbo àwọn èèyàn, tẹ́ni yóò síbẹ̀, Tó wá di ọjọ́ kejì, tó wá ní táwọn kan wá tó wá pè sákìyèsí pé nǹkan yẹn ò rí bẹ́ẹ̀, tó wá padà wá jáde sí public ìjọ kejì pé à, irọ́ tí mo pa mọ́lágbájá lánàá kò rí bẹ́ẹ̀ o. Ṣé bí nínú àṣà Yorùbá náà, ó ní láti lọ bá ẹni yẹn, kó lọ tọrọ ọ̀dẹ́, kó lọ bẹ́ẹ̀ ni, kò wá ṣe yẹn. Ó kàn ní ẹ̀hún lórí realize mistake, òun kò ṣe mistake, ó dẹ̀ tán. Àwa wá sọ̀rọ̀ lórí ẹ̀, wá accuse wa, ẹ̀ message wa, ẹ̀ ń bú wa wípé ṣe bó ti ṣe correction. Correction wo ló ti ṣó ti pé dòktóòrù tó bá lórúkọ jẹ́, ó ti bẹ̀ wọ́n ni, ó ti apologize lọ́dọ̀ wọn ni? Àbí kí ni problem ẹ̀yin ọmọdé yìí náà? Ẹ ọ ní ọ̀rọ̀ tá à ń sọ tí wọn ò bí àwọn ọ̀gá yín gan, tí wọn ò bí wọn dá, kí wọ́n jáde, kí wọ́n wá sọ̀rọ̀ lórí gbogbo àwọn appreciations yìí. Tẹ́pẹ́ ọ̀tọ̀ ní nǹkan míì ni wọ́n sọ, báwa sì ti mọ̀ ọ́ fún tá ti mọ̀ wọ́n bẹ́ẹ̀. Àbí ká ní ó bẹ̀rẹ̀ títí wa tí ò in that tí ò ní wò pé bó ṣe rí yẹn, torí pé bá ṣe ń sọ là ń mẹ́rin wa. Ṣé bó ìkan lásán sì ta sì mẹ́rin ẹ̀ wá nípa ọ̀rọ̀ ó ṣe Sheikh Royis lórí ìròrí múríjà wọn. Tẹ́bẹ́dẹ̀ challenge ní pé ibi tí àwọn àfáà yìí méjèèjì, àfáà Kamali Ibrahim àti àfáà Abdulgani Juma, tí wọ́n ti contradict ọ̀rọ̀ ara wọn lórí ọ̀rọ̀, kí mú fídíò rẹ̀ wá, máa mú wá fún yín. Bẹ́ẹ̀ ni ṣe máa ń ṣe nǹkan tèmi ni tí nǹkan tí mi bá jẹ́rìí fún mi ní sọ̀rọ̀ lórí ẹ̀. So bó ṣe jẹ́ yẹn, gbogbo ẹ̀yin ọmọ lẹ́yìn wọn tẹ́ ẹ̀ àkíyèsí ni yóò better ẹ̀ kẹ́ lọ bá àwọn ọ̀gá yín kí wọ́n ṣe ní fún tó yẹ kí wọ́n ṣe. Bóyá àwọn tó dẹ̀ tó ju àwọn ọ̀gá yín lọ lẹ́ẹ̀ lọ bèrè ìdájọ́ ẹ̀sìn lórí aburú táwọn ọ̀gá yín ṣe lórí ẹ̀, lẹ́ẹ̀fì mọ̀ pé àwa la wà on the right path. So bí yẹn ti jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì wá ní pé, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta ni pé Abba Kamali Ibrahim, ẹ má fi ákérò yín ṣeré o. Gbogbo àwọn ọmọ yìí tó dẹ brain wash tí wọ́n tẹ̀lé yìí, yóò better kẹ́ tètè pé wọ́n ṣàkíyèsí o, torí pé aburú yẹn wọ́n ti gbé kọjá bí tẹ́yìn gan dédé. Ṣé ẹ mọ̀ pé wọ́n tún lọ gbé lẹ́tà head paper Daru Naim jáde nínú àwọn àtẹ̀lé yìí náà ló gbé jáde, tí wọ́n sọ wípé ṣé kìí sáwọn gbowó níbì kankan, pé lẹ́tà head paper, lẹ́tà head tí wọ́n fi kọ lẹ́tà ìrànlọ́wọ́ owó sí mọ́sálì lélẹ́yìí. Ṣé mo pé mo dẹ̀ sọ̀rọ̀ yẹn lánàá àbíjẹta, mo ní kò sí yàtọ̀ láàrin èèyàn àti àwọn Jamiu Adégúnwà tó ba ṣéèkì lórúkọ jẹ́njọ́ sí. Jamiu, àwọn Jamiu gangan ni wọ́n kọ́kọ́ gbé lẹ́tà head yẹn jáde. Lẹ́tà head yẹn làwọn Jamiu fi ba ṣéèkì lórúkọ jẹ́njọ́ yẹn. Ìgbà tí sáà tí òfin dẹ̀ gbé Jamiu, tó di pé wọ́n ti ṣí géètì ẹ̀wọ̀n fún pé ó yá wọlé, ó dẹ̀ nìkan jẹ́ pé òun lọ bẹ̀bẹ̀ pé òun mọ̀ pọ́rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀, ó dẹ̀ wá bẹ̀bẹ̀. Ṣé nǹkan tí yẹn ṣe tó fi gbé pé ó gbàgbà pa ọmọ yẹn làwọn ọmọ lẹ́yìn tí yín náà wá ń ṣe lẹ́yìn wò wọ́n níran? Ẹ wo bí aburú yìí ṣe tó. Ìyàtọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti Jamiu báyìí? Ẹ sọ fún wa. Lẹ́tà head yẹn tí wá ní kò sí signature ńbẹ̀. Bẹ́ẹ̀ bá ṣàkọ lẹ́tà ẹ̀, kó jẹ́ pé ọ́fíìsì kan nìyẹn kọ lẹ́tà sí náà ní Nàìjíríà, kó tiẹ̀ má jẹ́ pé bí èèyàn ti ń wá ràn lọ́wọ́, bóyá bí lápẹẹrẹ kó tiẹ̀ jẹ́ pé JAMB àwọn wà ẹ̀kìlẹ̀ wà ẹ̀kọ́ bìsì yẹn kọ lẹ́tà sí náà, ṣé kò ní sign lẹ́tà yẹn, signature rẹ̀ ò ní sí bẹ́ẹ̀? Ká tó wá sọ pé yẹn kọ lẹ́tà láti Nàìjíríà sí Egypt fún ìrànlọ́wọ́ owó, kò wá ní fi signature sí. Ẹ a tún wá wo lẹ́tà head yẹn náà, kò wá jọ lẹ́tà head Daaru Naim. Ìkọ̀tún ló wà ní àdírẹ́sì tó wà nínú lẹ́tà head yẹn. Ẹ ìṣeré ọlọ́fin ní Daaru Naim wà. Àfáà Abdulgani Juma àti àfáà Kamali, àwọn ọmọlẹ́yìn nínú àwọn aburú tí wọ́n ń ṣe lẹ́yìn náà ní commission náà òun nìyẹn. So bí wọ́n ṣe jẹ́ nìyẹn náà. Méjì tó tẹ̀lé, àfáà Abúlù Bàbà, ó lágbára gan ni, ó jọ wá lójú fún yín o. A mọ̀ pé súnà ọmọ gáràjì lẹ́yìn náà ṣe. Àfáà Abúlù Bàbà, ṣe àwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, copy and paste lẹ́yìn máa ń ṣe. Èmi mọ̀ yín dáadáa, copy and paste lẹ́ máa ń ṣe. So ẹ̀yin dẹ̀ ní gbogbo pàtẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ lórí àlámọ̀rí kan, ẹ máa lọ ń gba script yín. Script lẹ́yìn fi máa ń sọ̀rọ̀ tí ẹ̀yin ò lè dánú rò tí ẹ lè dá ọ̀rọ̀ sọ tí. Abúlù Bàbà, script lẹ́ máa fi sọ̀rọ̀. Ẹ wo bẹ́ ṣe yẹpẹrẹ ara yín, ojú gbà mí sì fún yín. Aṣọ súnmọ́ tẹ wọ̀, òun ló bà mí ní jẹ́ jù lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo ọ̀rọ̀ ọmọ gáràjì tẹ sọ lẹ́nu lórí kíni? Ṣé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà lẹ sọ ọ̀rọ̀ tó tó bẹ́yẹn lẹ́nu? Ojú òtí ẹ̀ tí pé ọ̀rọ̀ yìí yẹn ń sọ sí gbogbo ayé, tí gbogbo ayé kà láwọn nǹkan tí wọ́n ti fẹ́ pé wọ́n mọ̀ yìí bẹ́ ṣe ń pera yín, tẹ́ ń pera yín lóní súnà. Ẹ àpẹẹrẹ kí lẹ́yìn fi lélẹ̀, ojú wo lẹ fẹ́ jẹ́ káwọn yẹn máa, káwọn tí wọn ò mọ súnà kó máa fi wo súnà pẹ̀lú àwọn ọ̀rọ̀ burúkú tó jáde lẹ́nu yín tẹ́ kọ síta yẹn? Torí ẹni máa deny ọ̀rọ̀ tẹ́ kọ nípa Sheikh Kamil Al-Adabi ni mò ń sọ. Ẹ wo àwọn ọ̀rọ̀ tọ̀gùt tẹ́ kọ tó jáde lẹ́nu yín tẹ́ kọ sílẹ̀ nípa Sheikh yẹn. Kí ló lè tó bẹ̀yẹn náà? A wá wo nǹkan tó wà nílẹ̀ náà, a rí pé ẹ̀yin lalábòsí, ẹ̀yin laláburú. Ẹ ti ẹ̀já kọ́kọ́ gbé pé ọ̀rọ̀ tí Sheikh Mọ́ẹ̀lá sọ wípé ẹ̀yin ò gbà pó tìtọ́ ni, ẹgbẹ́ sẹ́gbẹ́ kan. Wàhálà tí yín nìyẹn, ẹgbà ẹgbà wàhálà ìṣòro ayé tí yín nìyẹn tẹ́ ń bá kiri látọjọ́ yìí tí ò dẹ̀ jẹ́ kẹ́ kúrò lójú kan náà. Ẹjá gbé sẹ́gbẹ́ kan náà. Ẹni yìí nínú ọ̀rọ̀ yìí kò dárúkọ yìí. Tí wọ́n bá dẹ̀ ń dárúkọ àwọn onísúnnà nílẹ̀ Yorùbá, ẹ̀yin náà mọ̀ pé ọ̀nà jì. Nígbà tó yẹ já sí pé ẹ̀yin impersonate onísúnnà ní tẹ́ ṣe kí ni, tẹ́ gbọ́ sí abẹ́ súnnà pẹ̀lú pretense, Gan kálẹ̀ yín mọ bẹ́ẹ̀ pẹ̀lú pretense yín, ẹ mọ̀ pé nọ́mbà sàlẹ̀sàlẹ̀ lẹ́wà. Nígbà táwọn tó wà lókè gan tí wọn wá jáde mọ́ pé ẹni yìí sọ̀rọ̀ fáwọn onísúnnà kan fáwọn fẹ́ verify, verification yẹn gan kò ní ìtumọ̀. Ẹ kàn pé ọ̀rọ̀ tí ò ní nǹkan, tí ò ní ìtumọ̀, tí ò ní ṣe pẹ̀lú yín, ẹ pè é mọ́ra yín torí wípé ẹ̀yin náà lálábúrú tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ẹ mọ ọ̀rọ̀ tẹ́ dání o. Ṣe pẹ̀lú gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run jẹ́ kí dáadáa ó ṣẹlẹ̀ sí Dr. Imran. Number one suspect ẹ̀yin ni. Tẹ́ ẹ̀ bá mọ ìtumọ̀ nǹkan tẹ́ ṣe yìí, tẹ́mi ò ń sọ fún yín. Nígbà téèyàn sọ̀rọ̀, wọn ò dárúkọ yín, wọn ò dárúkọ àdúgbò. Ṣé lórúkọ yín lè ní gbà yìí pé àbúrò bàbá àfà kàmọ́lé, àfà àbùgẹ́nì? Ẹ̀yin tó bá dẹ̀ wù mí, màá tún fi amòkòkò sí kó lè mọ̀ pé àfà àbùgẹ́nì Maradona, olórí àwọn ìsbíyà ẹgbẹ́ amòkòkò, ẹgbẹ́ sàlàfíà amòkòkò ni mò ń bá wí. Ṣé kò ṣe wọn ò dárúkọ ẹnì kankan? Wọ́n kàn ní ìjà táwa àfà táwọn bára wa jà yìí, níbi tíjà yìí dé, ìjà lè fa ọmọ fúnra wa báyìí. Kí ló sì fi jà? Kí ló fàjà láàrin wa? Ẹ èmi ju ẹ, ìwọ òjò mi, mo fẹ́ jẹ́ kó máa jẹ́ pé mi nìkan ní ìmọ̀ ẹja àpá. Àwọn ọ̀rọ̀ tí ṣèkì bá débi ọ̀rọ̀ yẹn nìyẹn, pé àwọn ọjọ́ kan lẹ́nìkan ti ẹ̀ pé àwọn fẹ́ ṣe conference meeting kan o, wípé káwọn máa sọ̀rọ̀, káwọn máa gbọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú meeting yẹn tó fẹ́ discuss níbẹ̀ o, pé ọ̀rọ̀ àwọn ni wọ́n dẹ̀ ń discuss níbẹ̀, wípé báwo làwọn ṣe fẹ́ já ẹni yìí bọ́. Ẹ́ nǹkan tẹ́yìn náà dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀ ni, nǹkan tẹ́yìn ń ṣiṣẹ́ tọ̀ ni náà. Ṣé bí láti bí 2008, bí 2007 àbí 2008 kan tí bá rántí dáadáa tí issue yẹn ti ṣẹlẹ̀, ọ́ before 2007 tiẹ̀ jẹ́ ni ọ̀rọ̀ pé sheik ni wọ́n ń pe àfa Abdulgani Juma sí symposium tí wọ́n lè ṣe lecture lọ. Lecture dẹ̀ kan, àfa Abdulgani Juma, àfa kan ṣe tàlíkì lọ́wọ́, àfa Abdulgani Juma dẹ̀ lọ ọ mic mọ́ àfa yẹn lọ́wọ́. Ẹ káwọn àfa òun máa lọ mic mọ́ra wọn lọ́wọ́ níjòkó tí àwọn tó fẹ́ gbígbé tó wá gbọ́dà lẹ́kọ̀ọ́ tí wọ́n pọ̀ níkàlẹ̀, tí wọ́n pọ̀ níkàlẹ̀ ẹ́, táwọn àwàmù pọ̀ fa, káwọn àfa wa níṣojú àwọn àwàmù, káwọn àfa máa lọ microphone mọ́ra wọn lọ́wọ́. Ṣé ìṣe sí jàgídíjàgan kọ́ nìyẹn? Tó bá dẹ́yìn náà, irú àfa àbẹ́yìn ṣẹ́ tún welcome ẹ̀ sí ìdánilẹ́kọ̀ọ́ yín mọ́? Títí bí ẹ̀fẹ́ wá da ìdánilẹ́kọ̀ọ́ yín rú nìyẹn. Ìyẹn ò yàtọ̀ sí jàǹdùkú náà. Tọ́bọ̀ wá pé èyí ṣe wọn, àwọn kan rò pé bóyá ẹ̀ à ń lé mọ́ wọn, à ń ṣe mọ́ wọn. No, a ní láti expose àwọn arábí ìtòrí ọ̀rọ̀ wọn ti débẹ̀, bóyá wọ́n lè ronú pìwàdà ni. Ṣé bí wọ́n ṣe ilé ìtútù burú jù yẹn lọ tí òtún ṣọ̀dọ̀ ṣèkì gan ní Ẹlẹ́yẹlé nìbàdàn ni, tí wọ́n yọ ẹ̀ṣẹ́ síra wọn báyìí, àwọn àfa lójú àgbo, láwọn àfa àtàwọn sọ yìí náà. Gbogbo ẹ̀yin tẹ́ nǹkan méjì kẹ́ ẹ̀yin tí wọ́n ti brain wash yín, kẹ́ máa gbọ́. Ẹ lọ bèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ wọ́n yọ ẹ̀ṣẹ́ síra wọn lójú agbo lẹ́lẹ́yẹlé nìbàdàn àbí òun yọ ẹ̀ṣẹ́ síra wọn? Ẹ lọ bèrè lọ́wọ́ wọn. Kó wá sọ pé rọ́ ni, ká wá pẹ́ẹ́rẹ́ ẹ̀ jáde. Àbí ẹ sì béèrè lọ́wọ́ àfa Abdulgani Juma, ṣé ó da symposium ṣéèkì mọ́ ẹlẹ́àrú àbí kò dàrú, tí ń lọ mic mọ́ àfa mi níbi lọ́wọ́ níbi ìdánilẹ́kọ̀ọ́? Kẹ lọ béèrè, kẹ jẹ́ kí orí yín ó pé, torí èmi ò ní sọ̀rọ̀ kí má mẹ́rin wá. So níbi tí mo ti yà lọ, abúlù bàbà, ẹ really display illiteracy, arrogance tó wà lára yín pẹ̀lú post tẹ́ make yẹn, torí pé àwọn èèyàn tó ti rí post yẹn, wọ́n ti pọ̀, ó kọjá nǹkan tẹ́lẹ̀ delete. Àwọn yẹn dẹ̀ screenshot ẹ̀, ẹ dẹ̀ jẹ́ kí n clear yín, wọ́n máa lò against yín lọ́jọ́ iwájú. Bó ṣe rí nìyẹn. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ ọ̀rọ̀ yóò kàn yín, ẹ lẹ́ra yín mọ́ nìyẹn. Àyín náà dẹ̀ ní á ṣe kí ni, á bá yín mú sí yín náà jáde. Ṣé mọ̀ pé lórí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ má jẹ́ ń lọ bẹ̀yẹn, ẹ̀jẹ̀ àfipamọ́ di ọjọ́ mi, torí pé aláburú lẹ́yìn náà. Ṣé báwọn kan ti wá expose wọn ta gbangba rí, tẹ́ẹ̀dẹ̀ tún lọ ní ìbáṣepọ̀ dákọ́ńkọ́ pẹ̀lú wọn ní kọ̀rọ̀, torí pé fẹ́ bá àwọn àfáà súnmọ́ kan lórúkọ jẹ́? Ẹjẹ́ ara máa mú wá díẹ̀ díẹ̀, torí ọ̀nà bí táwọn lọ jìn, a gbọ́dọ̀ expose àwọn àfáà yìí délẹ̀délẹ̀, káwọn kí gbogbo ayé ó lè mọ̀ pa aláburú ni wọ́n pẹ̀lú eléyìí tí wọ́n ṣe. Wọ́n ti ń ṣe bọ̀ tipẹ́tipẹ́ o. Ṣé wọn pé kan ni mo mú wálẹ̀ kan lórí ọ̀rọ̀ Sheikh Royis, bí wọ́n ṣe ń sọ pé Sheikh ń parọ́ náà nìyẹn, wípé Sheikh Royis òun kò sẹ́ni tó lẹ́kọ̀ọ́ múrí jí àmọ́ wọn, káwọn yẹn tó kó video evidence jáde fún wọn. Ìgbà tí video evidence jáde, àbá Kamal Ibrahim òun wá tó wá jáde tó wá parọ́, ó ní kí wọ́n lọ mú bí táwọn ti deny pé àwọn èèyàn wọn ò pe Sheikh Royis ní múríjíà. So àwa wá mú fídíò àbá Abdulgani Juma jáde fún nígbà yẹn pé fídíò Abdulgani Juma lélẹ̀, níbi tí àbá ti sọ wípé irọ́ ni Sheikh Mọ́ẹ̀lẹ́ àsọ pa, pé kò sẹ́ni tó ṣe kíni tó pe Sheikh Royis ní múríjíà. Ẹ kẹ́ lè imagine. So ìwọ tó ń comment, àfáà rẹ̀ Abdulgani Juma, wo gbọ́dọ̀ sọ pé mi ìmọ̀ nǹkan tí mò ń sọ. Òun ló mọ bí tára rẹ̀ ti kù sí báyìí àti àfáà Kamal Ibrahim, torí èmi yìí máa continue láti máa expose wọn títí tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi padà sídìí òdodo. So bí ẹ̀ ṣe jẹ́ nìyẹn. Then àfáà Tájù, mo rí fídíò tí yín náà ẹ ṣe. Èmi ti ẹ̀ wò pé ẹ̀yin sì ọjọ́ wà lórí yín díẹ̀, at least ó yẹ kẹ́ lè ló yẹ kí ẹ̀yin sì lè mature ju àwọn tó kù lọ. Bọ̀ ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu tí yín náà, ah, ọ̀rọ̀ yẹn kò ń ṣe ọ̀rọ̀ ẹ pé agbá àgbóòrò maturity inú ẹ̀ rárá rárá. Yes, Mi ì dẹ̀ gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu yín, kò jẹ́ kí n mọ̀ bí mo ṣe fẹ́ analyse ọ̀rọ̀ yín. Àgbàlagbà ò kì í ṣe láńgbáláńgbá, àbí báwo ni Yorùbá ṣe máa ń sọ? Àfáà Tájù, nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ jáde tẹ́sí rí táwọn èèyàn yín lámùkòkò tí wọ́n sì ń sọ̀rọ̀ lórí ẹ̀, ṣé dandan ni kí gbogbo yín pátápátá kẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ tẹ́nìkan sọ? Mo bá Dr. Imran, mo bá wọn dúpẹ́ o. Gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ lẹ́yìn tí dòkítọ́rù sọ̀rọ̀ tán, dòkítọ́rù ò gbọ́ nǹkan kan, wọn ò mọ̀ nǹkan kan. Àwọn ti sọ̀rọ̀ náà ti di bàbá ti bí àwọn ti padà sí Nàìjíríà, bí wọn ti padà sí Nàìjíríà gan báyìí. Àbó òmò kankan tí wọn èyí lè ń jáporó káàkiri tí ẹ̀yin ní problem dé bá ẹ̀yin lálábúrú tẹ̀ ń jáporó káàkiri. Bóyá ẹ̀sìn náà àwọn tí ṣèkì gbà lérò gan, bóyá ẹgbẹ́ wà ń bẹ̀ àmọ́ bọ̀. Nígbà táwa ṣe findings wa rí pé lára yín wà nínú meeting yẹn bọ̀, ó súnmọ́ kó má jẹ́ wípé ọ̀rọ̀ títí yín gangan ní ṣéèkì gbà lérò àti sọ níjòkó yẹn, torí pé àwọn kan náà tún lu ọ̀rọ̀ yẹn. Wọ́n ní bàbá Dẹ̀dẹ̀wúrí Agége àti Mufti, pé ọ̀rọ̀ wọn ní ṣéèkì mọ́rẹ̀lẹ́ à ń sọ níbẹ̀ yẹn. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n gbé jáde. Àwọn kan tún ní àfa Lágbàjì tó ń sọ̀rọ̀ níbẹ̀ níjòkó yẹn pé kí ṣe tí wọ́n bá lè máa fún òun ní 5 million, òun náà gbé ṣòkòtò, òun ó dò ní súnà. Àwọn kan tún lọ́rọ̀ yẹn òun ló ń bá wí bọ́. Nígbà tẹ́yìn tí wàá gbé ọ̀rọ̀ yẹn kan ní báyìí, ló jẹ́ káwa wá jáde sí ní pé ká fi òdodo ká fi hàn gbogbo ayé, aburú yín ká fi hàn gbogbo ayé. Àbá Tajudeen Usman, ó máa better tó bá di ìgbà míì rọ̀rọ̀ báyìí kẹ́ dákẹ́ lórí ẹ̀. Ó máa ń lóore gan gan gan, torí pé ẹ̀yin náà pẹ̀lú ọ̀bọ àwọn ará bíi jẹ oko, ẹ pẹ̀lú ọ̀bọ wọn jẹ oko tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. Òun lèmi fi ń sọ wípé gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹgbẹ́ kan ni yín, ẹgbẹ́ kan ni yín. Torí pé kí ni à ń pè ní ẹgbẹ́ nínú èdè Yorùbá gangan? Ká analyse kí gbogbo ayé ó gbọ́, káwọn tí ò understand nǹkan tó jẹ́ tó ń jẹ́ ẹgbẹ́ kí wọ́n lè gbọ́, kí wọ́n lè understand díẹ̀ pẹ̀lú perspective ẹ̀sìn Islam. Wọ́n bá ń pè ní ẹgbẹ́, òun ni àwọn ìjọ kan, àwọn èèyàn kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n jọ ń ṣàṣepọ̀, tí wọ́n máa ń ṣe ìpàdé ní àwọn àsìkò kan pàtó, tí wọ́n wá ń lo ìròrí kan náà, tí wọ́n lo the same ideology. Gbogbo àwọn kan tá a kà sílẹ̀ yìí, gbogbo ẹ̀ làwọn tí wọ́n pera wọn ní ìsbíyà sálàfíà àmùkòkò yìí, gbogbo ẹ̀ ni wọ́n ṣe. Ṣé bóun lélẹ̀ evidence mi ni náà sì. Nígbà tí gbogbo yín kóra yín jọ, tọ́rọ̀ ṣẹlẹ̀ báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ti jáde lórí ọ̀rọ̀ yìí, ìròrí gbogbo yín lórí ọ̀rọ̀ yìí kò yàtọ̀. Ibì kan náà ni gbogbo yín kọjú sí, ibì kan náà ni gbogbo yín kọjú sí lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn lèmi fi ń sọ pé ideology gbogbo yín kò yàtọ̀. So bí wọ́n ṣe rí nìyẹn náà. Wọ́n lọ́rọ̀ kan tí mo tún fẹ́ yanjú lórí ọ̀rọ̀ àwọn àfáà yìí náà ni àwọn Àbígẹ́ni àti àwọn Kàmẹ́lì pẹ̀lú àwọn tó kù wọn. Eléyìí tí ó dàrú ní bẹ́ẹ̀ pé gbogbo àwọn elderly Sunni scholars nílẹ̀ Yorùbá pátápátá, bíi méjì àbí mẹ́ta náà ni àwọn pípì yóò tí ní òun tí ìfẹ́nu ṣáńṣàkúṣà ẹ. Nínú méjì àbí bíi mẹ́ta tí mo dẹ̀ sọ yẹn náà dẹ̀ wá nìyí, ìkan nínú àwọn mẹ́ta yẹn náà, wọ́n lọ bẹ ẹni yẹn padà lẹ́yìn ni wọ́n ti fẹnu ṣáwọn náà ṣàkúṣà, tí wọ́n ti pè wọ́n náà ní sùúrù rí, kí wọ́n tó lọ bẹ ẹni yẹn padà. Gbogbo àwọn tó kù kò wá sí tó là lẹ́nu wọn, tó là lọ́wọ́ wọn, gbogbo pátá. Ṣé gbogbo àwọn bàbá yìí náà ni wàá dà? Eléyìí tó jẹ́ ṣe fún dòkó ìmọ̀ràn yẹn lẹ́yà yìí, ó ti hàn, ó hàn wípé ẹ̀ ń pẹ́ gan wọn, ẹbẹ́ bá tiwọn jẹ́ ni. Ìjà tẹ́ ẹ̀ ń bá dòkítọ́rù Sárọ́ọ̀fù jà àti ti dòkítọ́rù Imran, àmọ́ yìí tó le jù nínú méjèèjì. Dòkítọ́rù Sárọ́ọ̀fù gbọ́dọ̀ sọ kankan, àwọn ọmọ burúkú, àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí, wọ́n jáde sí wọn ni. Òun ló mú kí dòkítọ́rù Sirajudeen Bilal Alasọ̀rọ̀ káyọ̀ ọlọ́wọ́ wàrà tí wọ́n fi sọ́njọ́ yẹn pé ọmọ àbùgẹ́nì yẹn, ọmọ yẹn ò lẹ́kọ̀ọ́, tó wá lẹ́kọ̀ọ́ tó tọ́ ni kí ẹlẹ́nu àfa àbùgẹ́nì jùmọ̀ kó máa sọ pé dòkítọ́rù Sárọ́ọ̀fù ò ní máa nà. Ṣé kí wọ́n jìnnà sórí ni? Ẹ bá mi bẹ̀rẹ̀ lọ́wọ́ àfa àbùgẹ́nì jùmọ̀, ṣé dòkítọ́rù Sárọ́ọ̀fù yáwó lọ́wọ́ ẹ̀ ni, àbí wọ́n pa lọ́mọ, àbí wọ́n gbé ní nǹkan tó fi wá di pé dòkítọ́rù Sárọ́ọ̀fù ò ní máa nà? Ẹ lè máa challenge mi lórí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kí n máa fún yín láwọn evidence yẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, dòkítọ́rù Sárọ́ọ̀fù gan lè má gbọ́ wípé àfa àbùgẹ́nì jùmọ̀ sọ pé àwọn ò ní máa nà bọ̀. Èmi gbọ́, anybody gbẹ̀kọ́ ló ẹnu àfa àbùgẹ́nì jùmọ̀ gangan mo ti gbọ́ fúnra mi, tí mo sì ní ètèpù ẹ̀ lọ́wọ́ kẹ́ bá lè mọ̀. Dòkítọ́rù Sárọ́ọ̀fù Gbadébọ̀ Rọ́jí sírò àfa àbùgẹ́nì jùmọ̀, táwọn àfa àbùgẹ́nì jùmọ̀ máa sọ pé bàbá yẹn, pẹ̀lú bí bàbá yẹn ṣe dàgbà tó yẹn, pé bàbá yẹn ò ní máa nà ẹ́ lẹ́nu àfa àbùgẹ́nì jùmọ̀. Ọmọ kékeré tó bẹ̀rẹ̀ tó wò bí àgbà ni, ọmọ lẹ́yìn yóò ṣe ilé ìtọ́jú yẹn lọ fún òun náà, torí pé wọ́n á bá àwọn aburú yẹn bọ̀, àwọn yẹn wá ń wò yín níran. Irú èmi náà mo dákẹ́ láwọn àsìkò yẹn lẹ́ni tó ń fún yín ní benefit of doubt pé ah, àwọn àfáà yìí ó súnmọ́ kí wọ́n change, ó súnmọ́ kí wọ́n change, ó súnmọ́. Àwa ipa aburú yẹn wá ń pọ̀ sí ni, àyí pé aburú yẹn ó ṣe kí ni, ó ń pọ̀ sí ni. Àbí kí ni problem yín? Ẹ̀yin àfáà oníjàgídíjàgan yìí, kò wá sí kankan náà àwọn àgbà àfáà súnà tó là lẹ́nu yín, kò sí kankan tó là lẹ́nu nínú wọn. Débi torí kí wọ́n má sọ yín lẹ́nu lẹ́ṣẹ̀ gba tító pẹ̀lú Dr. Fodil àti Sheikh Komorudeen Yunus.
Ó yẹ mọ́ àwọn tó kù wá. Ní same àfa Abdulgani Juma yìí náà, mo máa ní nǹkan tẹ́ sọ nípa Sheikh Sulaiman Najimudeen lọ́wọ́. Bàbá tó yẹ pé ó tó yín bí lọ́mọ àfa Abdulgani Juma, kẹ́ni mọ́ bí àfa yìí ṣe rúdù sí. Sheikh Najimudeen Sulaiman kan náà ti gbogbo àmọ̀ yẹn ni o, bàbá àgbàlagbà yẹn ni o. Ó ní nǹkan tá àfa Abdulgani tó sọ nípa wọn. Bẹ́ẹ̀ ni Sheikh Bìdìkìlá Ṣàfihàn náà o. So gbogbo àwọn àfáà yẹn lẹ́nu lọ́dọ̀ àwọn àfáà táwọn sọ̀rọ̀ wọn yà, àwọn àfáà Abdulgani Juma, àfáà Kamali Ibrahim Yanko, gbogbo àwọn bàbá yẹn pátápátá ló ti fẹnu ṣáta wọn. Ibi tó mi ti wá ní pọ́blẹ́mù pẹ̀lú àwọn ìṣesí wọn yẹn ni pé ṣé súnmọ̀ náà ló kọ́ wa ní gbogbo àwọn ìṣesí jàgídíjàgan, ìṣesí ìtọ̀gùn tí táwọn brọ́dà yìí ṣe. Ẹ táwa ṣe tán, aláwọn kan ò kọ́ eré kí súnmọ̀. Báwo ló yẹ fẹ́ kọ́ eré kí àwa súnmọ̀ wà ní jàmáà? Ìgbà tó jẹ́ sí pé àti kẹran mérò, àwọn kan nílé tí wọ́n bọ́ sábẹ́ súnmọ̀ tí wọ́n yẹ pé àwọn gangan ni wọ́n lẹ òkò mọ́lẹ̀ súnmọ̀ yìí, tí wọ́n sì ń pàpè mọ́ra súnmọ́ pé ó ní súnmọ̀ làwọn. Ká wá dákẹ́ lórí gbogbo àwọn aburú yìí gẹ́gẹ́ bá ṣe dákẹ́ láti yọdún ìtẹ́ tí ń bá bọ̀. Ká dákẹ́ láti yọdún ìtẹ́ tí ń bá bọ̀. Tẹ́ ti wà lórí gbogbo lẹ́dẹ̀ẹ́dẹ́ tẹ́ ń ṣe yìí sí, kò ń sọ̀rọ̀ tí bá 2007, 2008, mani di àsìkò yìí. Tẹ́ẹ̀sì padà lórí gbogbo wọn tẹ́ ń bá káàkiri. So àwọn òníyà níbò a máa continue lẹ́ni tí ó máa expose yín títí tẹ́ fi padà bọ. Ọ̀nà àbáyọ kan tó wà fún yín ni pé kẹ́ ẹ declare ara yín pé ẹ̀ kì í ṣe onísúnnà mọ́. Tẹ́ bá ti declare ara yín pé ẹ̀ kì í ṣe onísúnnà mọ́, ẹ lè pera yín ní mọ́ríjà níbi tí ṣé kọ̀rọ̀ yìí sọ̀gá yín tí wọ́n yà sí lásìkò kan. Ẹ sì lè pera yín ní mùtẹ́sílà. Tẹ́ bá lọ gbogbo àwọn bẹ̀yẹn, à ní issue pẹ̀lú yín, torí pé ẹ gọ sábẹ́ súnnà la fi ní issue pẹ̀lú yín pẹ̀lú gbogbo àwọn kan tẹ̀ ń sọ yìí. Tẹ́ bá lọ síbò àwọn bẹ́ẹ̀, tẹ́ kó ní abẹ́ umbrella súnnà tẹ́ gọ sí, ẹni tẹ́ bá bà lórúkọ jẹ́ náà àwọn àfáà súnnà, tó bá wù kó gbé yín lọ ilé ẹjọ́, tó bá wù kó dà yín pọ̀ mọ́ Ọlọ́run. Tó àwọn ò ní ní issue pẹ̀lú yẹn. Wọ́n ṣe pé torí pé à ń clear Dr. Imran nìkan la fi jáde sí yín, bọ́ torí aburú ńláńlá tẹ̀ ń ṣe fún súnnà làwa fi jáde sí yín. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Náà níparí, tẹ́ bá wo àwọn àfáà yìí níjọ́ tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ wọ́nranwọ̀nran tí wọ́n ń ṣe yìí, Professor Abdulrasaq Abdulmajid Alaro mna hafidhahullah wàrà, wọ́n sọ fún wọn jẹ́ ìwọ́n làwọn fún wọn ní 10 years. Wọ́n ní àwọn fún wọn ní 10 years. Ní ìmọ̀ àrò pé 10 years yẹn tí ì pé, bóyá tí 10 years yẹn kó kún 1 year tó fi pé 10 years. 10 years ò tí ì pé. Ẹ wo bẹ ṣe wá yẹ̀yẹ́ ara yín, ẹ wo bẹ ṣe tẹ́ káàkiri, ẹ wo bẹ ṣe tẹ̀ ṣe wá wà relevant rárá mọ́. Ṣé bẹ́ẹ̀ tẹ̀ ṣe wà relevant díẹ̀ tẹ́lẹ̀? Ṣé mo pé níjọ́ yẹn náà lọ́hùn, ó ní nǹkan tẹ́ dánwò tó já sí pé tẹ́ bá ti débì kan, àfi kẹ́ bàbẹ̀ jẹ́. Tẹ́ bá ti débì kan, àfi kẹ́ bàbẹ̀ jẹ́. Àwọn àáfàá súnà nílẹ̀ Yorùbá wọ́n ṣọ̀kan tẹ́lẹ̀, ṣé bẹ́ẹ̀ ń tẹ́ kó sí wọn láàrin ni? Wọ́n dẹ̀ wá wò pé kò sí láì dín bẹ́ẹ̀ láàrin ẹ̀jẹ̀ kí mo kọ́kọ́ kílẹ̀ yín. Èmi ò mọ̀ yín láti ibì kankan tẹ́lẹ̀. Mo fi Ọlọ́run tó lẹ̀ ní ìlú búra, bàbá tó ní ká máa lọ máa gbọ́ lẹ́kṣọ̀ yín ni Dr. Imran Abdulmajid Eleha. Àwọn náà ní ẹ máa lọ ra tẹ́ẹ̀bù gbogbo àwọn àfáà súnà, ẹ máa lọ máa gbọ́ lẹ́kṣọ̀ nínú abúlé tẹ́sí fún bàbá yẹn lè ní káwọn èèyàn máa gbọ́rọ̀ wọn mọ́ lẹ́nu àfáà kàmọ́lé ẹlẹ́nu rírù yẹn sọ pé òun ò lè recommend Dr. Imran Eleha gẹ́gẹ́ bí àfáà súnà fún yẹn. Ìwọ aláburú, ọlọ́tẹ̀, onítẹ̀m̀bẹ̀lẹ̀kun, onídọ̀tí ẹ̀mí yìí, ìwọ làáfáà súnà. So níbi tí mo ti yà lọ lọ́jọ́ yẹn, wọ́n wà pẹ̀lú àwọn bàbá yìí, àwọn dàkátìrò, àwọn paradísà, wọ́n wà pẹ̀lú wọn níjọ́ yẹn lọ́hùn. Wọ́n dẹ̀ ń bá wọn sọ̀rọ̀, ẹ̀yin oyin sàbáàbí, ẹ calm down, ẹ farabalẹ̀, ẹ ṣe àwọn èèyàn jẹ́jẹ́, ẹ má la àwọn èèyàn kúrò ní súnà. Gbogbo àwọn dòkó ìṣàròbù ni wọ́n sọ fún wọn jẹ́ yẹn wípé ẹ wá, ẹ bá ní pé òkè eléyìí ńkọ́ kò ṣe dáadáa, ẹ yọ kúrò ní súnà, eléyìí kò ṣe dáadáa, ẹ yọ kúrò ní súnà. Ẹ̀yin mẹ́wàá lẹ́kìrún dóòrì kí á sì tó tó, ẹ ti yọ mẹ́fà dànù, ẹ wá kù mẹ́rin. Ìgbà tá bá yóò bá di àsìkò òrùn ṣáì, ẹ̀yin méjì péré ní ó kù. Ìgbà tó bá yọ ilé ogun àwọn yẹn kúrò ní súnà tán, ẹ ṣé súnà tàbí ìbílẹ̀ wá ń ṣe nìyẹn? Wọ́n wọ́n àwọn pípì wọn gbọ́, wọ́n try láti ṣe kíni, wọ́n divide àwọn bàbá yẹn. Àwọn ni wọ́n dá wàhálà alẹ́ ní Ìlọrin jọ́ kìíní àná. Wọ́n wá dá wàhálà yìí lẹ́ Ìlọrin, wọ́n wá padà wá sékòó. Bí wọ́n ṣe wá sékòó, àwọn tó gbàtàn jẹ nínú àwọn ọ̀dọ́ àfáà súnà, wọ́n wà pẹ̀lú wọn lẹ́kọ̀ọ́ tí wọ́n tún ṣe ara àmùkòkò ní o. Alhamdulilayi, lẹ́yìn kọ́ àwọn náà tí wọ́n ti realize pálá burú ni wọ́n ti ṣe kíni, wọ́n ti pín gàrí pẹ̀lú wọn tí wọn ò sí pẹ̀lú wọn mọ́. Àwọn àfáà yìí wá kó lọ́dọ̀ wọn, àwọn náà wà nígboro Èkó, wọ́n ń ṣe dáadáa, ayé wọn da, gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe, wọ́n ṣẹ̀mí tó lálàáfíà, gbogbo nǹkan wọn lọ bó ṣe yẹ kó lọ, wọ́n dẹ̀ ní achievement. Gbogbo àwọn àgbà àfáà súnà ẹ ni wọ́n dẹ̀ ń ṣe kíni, wọ́n rí wọn lọ́dọ̀ àfáà súnà tó yanjú, wọ́n dẹ̀ ń bá wọn ṣàṣepọ̀. Àwọn àgbà àfáà súnà mélòó níbẹ̀ ìṣàṣepọ̀ àfáà bèjẹ́ ní àfáà Kàmẹ́lì? So níbi tí mo ti wá yà lọ, gbogbo àwọn jàbàtà phase two náà, àwọn ìdìbò oníwòrìdì, Àwọn Tanímọ̀lá. So àwọn náà tẹ̀lé wọn nílọrin ní 2017 yẹn, wọ́n tẹ̀lé wọn wá sámúkòkò, wọ́n wà lámúkòkò. Èmi ni máa ń sọ ṣẹ́rí gbogbo nǹkan tá bá ti fi ọ̀tẹ̀, tá bá ti fi pilẹ̀ rẹ̀, òun pẹ́ tó fi ń túkà. Ọdún mélòó ni àwọn Èjìgbò àti ẹ̀yin amùkòkò lẹ́lẹ́jọ́ fi ṣe papọ̀ tẹ́ fi tó fi túká? Ṣé bí ẹ brainwash àwọn àfáà kan, ẹ kó gbogbo wọn kúrò lẹ́yìn àwọn dàkátìrọ̀, lẹ́yìn àwọn paradisa ní 2017, wọ́n dẹ̀ láwọn fún yín 10 years. 10 years yẹn ò tí ì pé. Ẹ wo bẹ́ẹ̀ náà ṣe bẹ́ẹ̀ ṣe túká yapayapa, àbẹ́rẹ́ bẹ́ẹ̀ ṣe fọ́ká ni, ẹ rí bẹ́ẹ̀ ṣe túká yapayapa. Ẹ nígbà tẹ lẹ́yìn ìgbà tẹ kúrò lẹ́yìn àwọn dàkátìrọ̀ sí, àwọn arákùnrin àwọn ti padà lẹ́yìn lọ́dọ̀ yín. Àwọn jàbàtà bẹ́ẹ̀ sùn náà, àwọn náà ti ṣe kí ni, àwọn náà ti padà. Ẹ mọ owó gbọdẹjọ́ fúnra yẹ̀yìn àtàwọn jàbàtà bẹ́ẹ̀ sùn sí. Ẹ so gbogbo ẹ̀ lèmi rò mọ́ra wọn pé àsìkò ti tó ká gbọ́dọ̀ kọ́ kí ní ìfáwọn àfáà yìí, torí pé wọn ò tiẹ̀ wá realize, wọn ò ronú rárá pé àwọn ń ba súnà lórúkọ jẹ́, pé àwọn ń ba nǹkan jẹ́ nẹ́ẹ̀sì. Nǹkan tí wọ́n ń bà jẹ́ nẹ́ẹ̀sì ó pọ̀ ju eléyìí tí wọ́n tún ṣe lọ. Láwọn àfáà táwọn wí, Abdulgani Juma àti àfáà Kamali Abúlù Bàbá, àfáà Tájú Usman àtàwọn tó kù wọn, nǹkan tí wọ́n ń tún ṣe nẹ́ẹ̀sì ó kò tó eléyìí tí wọ́n ń bà jẹ́ nẹ́ẹ̀sì. Ó wá kúrò lẹ́yìn àwọn bàbá yẹn, àfáà Abdulgani Juma lẹ́nu ẹ̀ níbi tá àfáà yẹn rúdù dé, ó sì pe Professor Aláró, ó ní sùúrù rí ni wọ́n. Tí àwọn náà lẹ́nu rẹ̀ gbọ́rọ̀, òun náà ló lálà sí Sheikh Nejimudeen Sulaiman, bàbá àgbàlagbà, bàbá tó bí àfáà Abdulgani Juma lọ́mọ, tó já sí pé ọmọ bàbá gan ó ju àfáà Abdulgani Juma lọ in age, tí gbogbo wa sì mọ̀. Àfáà Abdulgani Juma yìí náà ló ní pé Dr. Sharok kò ní má nà lẹ́nu àfáà Abdulgani Juma tí àgbà àfáà súnmọ́. Ẹ wo àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ yẹn, kí Abdulgani Juma ó sì sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn kó wá má retí ẹ̀san. Àfáà ẹ̀san ò tí ì dé rárá o, ẹ̀san ò tí ì dé rárá o. So níbi tí mo ti wájà lọ, wọ́n kúrò, àwọn yẹn láwọn fún wọn ní 10 years. 10 years ò tí ì pé o. Mélòó lẹkùn nínú camp ní àfáà Abdulgani Juma? Mélòó lẹkùn bẹ́ẹ̀? Mélòó dẹ̀ ní jọjẹ kúrò lẹ́yìn àwọn dàkátìrọ̀ ní nílọrin? Mélòó ní jọ yẹn? Mélòó lẹkùn sìn? Àwọn tẹ wá jọ kúrò ń bẹ̀, mélòó lẹ ti pín sí sìn? Ẹ bẹ́ ṣe pín ya yapayapa. Ṣé ẹ̀yin tó bẹ́ẹ̀ sìn kẹ́ ẹ lọ ọ̀dọ̀ àwọn arákòròdú, àbí ṣé àwọn jàbàtà fi sùn jẹ́ pé àwọn ojoojúmọ́ làwọn ẹgbọn ni wọ́n lálàṣẹ yín? Gbogbo àwọn tẹ́ máa jọ kúrò lẹ́yìn àwọn dàkátìrọ̀ ọjọ́ yẹn mà nìyẹn. Lèmi fi sọ pé gbogbo nǹkan tá bá ti fi ọ̀tẹ̀ pilẹ̀ rẹ̀, kò sí ni kò lè last, kò lè last. So nínú àwọn aburú àwọn àfáà yìí, òun lẹ ti rí yẹn. Tí wọ́n bá débì kan tí wọ́n ṣe ẹ̀sìn tí wọ́n balance ń bẹ̀, àfi káwọn àfáà yìí ó dàbẹ̀rú. Bí wọ́n ṣe rí yẹn, àfi kí wọ́n ṣe kí ni, àfi kí wọ́n dàbẹ̀rú. So ìgbà yẹn lẹ́ẹ̀ máa gbọ́ tí wọ́n máa lé àwọn àfáà lóko oríṣiríṣi. Wọ́n lè sọ pé àwọn kan gbowó nígbà, àwọn kan gbowó láwo, àwọn kan gba kíní kan. Ẹ ní sọ tara sí yìí. Àwọn ibi tẹ́yìn náà ti ń gbowó ṣe jáde sọ fáwọn èèyàn. Ṣe bí dọ́tà ẹ̀ register mọ́ṣáláṣí yín lámùkòkò ní ṣe bówó tí àfáà Àbíbù Adéwuyì, Sheikh Habib Adéwuyì Habib ọgbà wàrà, owó tí wọ́n bọ̀ wá láti Saudi Arabia wà fún yín, ṣe bóun lè register mọ́ masjid yìí? Àfáà ṣá sọ ní níjọ́ tí Sheikh Habib àti àfáà Abdulgani Juma, níjọ́ tẹ díẹ̀ méjèèjì tẹjọ́ ń kákó, tẹjọ́ ń ju ọ̀rọ̀ síra yín, gbogbo ẹ̀ pátápátá, video evidence ẹ̀ wà. Tá àfáà Abdulgani Juma ń parọ́ mọ́ Sheikh Habib Adéwuyì, tá àfáà náà fi ń tú àṣírí àfáà Abdulgani Juma, gbogbo àwọn video evidence àwọn ọ̀rọ̀ yìí máa wà. Tí ẹ̀yin lẹ́wọ̀n máa sọ pé ẹ̀gbá ẹ̀gbá kìnìkan, ẹ̀gbá kìnìkan. Àfáà tó wá tó kó laptop fún yín nì, tó bá ní ọ̀nà inú náà ní kẹ́ mórí lé ibi iṣẹ́ bẹ́ẹ̀ sọ pé ẹ̀ lọ́bẹ̀ ní ṣe bẹ́ẹ̀ gba laptop lọ́wọ́ àfáà náà. Ilé ìta rí lásọ yẹn, wọn ò jẹ̀bi kankan ní dáyín dápẹ́ jáde kẹ́ ní ṣètò ìṣòkò laptop fún yín nígbà tó wá. Torí nǹkan tí ìbámọ̀ mi lè sọ, ẹ jáde kẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀. Ṣé bí laptop láwọ̀ táwa ní evidence ẹ̀ lọ́wọ́ la sọ bóyá wọ́n fún yín lówó náà, ta ló mọ̀? So mo dẹ̀ sọ lánàá pé gbogbo campaign yín lórí pé ẹ Saudi Arabia, Saudi Arabia, ẹ Saudi Arabia, má bú Saudi Arabia, má ṣe kíní kan, gbogbo ẹ fi ń wojú rere Saudi Arabia, ẹ ń wá contract lọ́dọ̀ wọn ni. Nǹkan tọ́lọ́run bá fún yàn, kò sẹ́dá tó lè fún yàn. Ẹ sì ń ba àwọn àáfàá tí wọ́n lájọṣepọ̀ nílẹ̀ Yorùbá pẹ̀lú Saudi Arabia tó wà lórí playlist Saudi Arabia, ẹ̀ ń bá wọn jẹ́. Ẹni tí wọ́n bá ń tako Saudi Arabia, wọn ò kì í sọ̀rọ̀, pé wọ́n máa ń dákẹ́ ni, pé ẹ̀yin tẹ̀yìn wá gba salary ń bẹ̀rẹ̀ yín máa ń sọ̀rọ̀. Ni mo ṣe sọ fún yín pé ṣé gbogbo nǹkan tí Saudi Arabia ń ṣe náà ló right ní? Ṣé máa sóhun ni wọ́n ni ọ̀gá gbogbo wa jọ ni wọ́n àgbà wọn lọ́gàá, apex body wa nìyẹn. Níjọ́ tí wọ́n bá ṣe dáadáa, praise wọn. Níjọ́ tí wọ́n bá ṣe ìtókù díẹ̀ káàtó, ẹ́ á ṣe kí ni? Tá a bá ní pàkíyèsí, tá a bá ní wà ní position láti pàkíyèsí, á pàkíyèsí. Tá a bá ní sí ní position láti pàkíyèsí, á ṣe kí ni? Á rọra dákẹ́. So eléyìí tó ṣe kí ni, eléyìí tó dáa jù fún wa nìyẹn, stand tó yẹ ká tẹ̀ bọ̀, ká wá máa defend wọn lórí eléyìí tí wọ́n ṣe tí kò correct yẹn. Ṣé àwọn yẹn yóò máa tún àṣírí wa pé àwọn ojú rere àwọn ènìyàn ni?
Tó ẹ padà nídìí gbogbo wọn dandan dandan bá káàkiri torí àwọn òníyà àníbò. Tẹ́ ẹ bá ṣe gbogbo nífù àwọn nǹkan tá a ní kẹ́ ṣe, tẹ́ ẹ bá ti ṣe, yóò máa continue ni o. Máa tún jáde lọ́la pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ẹ́ tí ìdẹ̀ ní sọ ilé tí mo sọ lẹ́yìn lọ́la, àwọn ọ̀rọ̀ pọ̀ nílẹ̀, àwọn ọ̀rọ̀ pọ̀ nílẹ̀, ìmí ìlàtò mú wá lọ́la, torí pé gbogbo àwọn tẹ́ ń jáde tẹ́ ń attack yẹn ni wọ́n ṣe ní tó yẹ kẹ́ máa attack yẹn, attack wọn lórí àbòsí. So ìpìlẹ̀ matter yìí dẹ̀ ní kò kàn yín, wọn ò dárúkọ yín, ẹ̀yin lẹ lọ lọ mọ́ra yín. Àwa sì ṣe findings. Ẹni tó pe ṣé kìí jẹ́ yẹn, ó ní lára yín lámùkòkò wà náà ti ṣe ní tí òun lọ́jọ́ yẹn. A dẹ̀ sọ, àbí ṣé a máa sọ nǹkan tá a lẹ́rìí fún mi? Ṣé bóun ni mo tún tún sọ yìí? Òun ni mo tún tún sọ yìí. Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké, ẹ̀yin tẹ́ ń bú mi, tẹ́ ń comment, tẹ́ ń message, ẹ̀yin kéré inú ọ̀rọ̀. Ẹ sọ fún àbá Àbùgán ní Juma, bí àbá Kàmọ́lì gan bá jáde tó bá wá bá mi tó message mi, mi ní dá lóhùn. Àbùgán ní Juma gangan ni ẹni kó message mi, kó request pé kí n ṣe kí ni ká lè ká dárúkọ àwọn ènìyàn, torí pé dídárúkọ tá àti ìdárúkọ wọn, nǹkan méjì ló wà ń bẹ̀, nǹkan méjì ló wà ń bẹ̀. Àwọn òpè tá a bá dárúkọ wọn báyìí, tí nǹkan bá bàjẹ́ kọjá bìkẹ́ fún, tẹ́ bá wá padà wá tààrọ̀jà, tẹ́ bá ṣe táwọ́bà, tẹ́ wá padà sórí wàsàtíyà ẹ́, nǹkan yẹn ò ní tán lẹ̀. Nǹkan tó bá ti bọ́ sí media yẹn la fi ń lọ yín lára, torí pé àwọn mọ́sádà tó wà níbi ká sáré sọ orúkọ àwọn ènìyàn sìn ìyẹn ló jẹ́ ká tó ń fún yín ní benefit of that pé ok, bóyá ẹ ṣe kíni, ẹ ṣe ní fún, ẹ ṣe ní fún, ẹ ṣe ní tẹ́ ẹ bá dẹ̀ ti wá ṣe ní fún, tó bá ti dé stage yẹn náà, á ṣe kíni, á di sọ list yẹn sáyé ni kí gbogbo ayé ò gbọ́. So bó ṣe jẹ́ yẹn, tó bá di lọ́la, inshallah rahman, kí Allah kó ṣe ní rọrùn fún wa, á tún jáde láti wọn ká tún mú wá nínú àwọn aburú àwọn àfáà yìí, táwọn èèyàn lè mọ̀ pé àwọn gangan ni aláburú. Nígbà tí èèyàn ń ṣe aburú ni tó wá ń yí odó borí, kò wá yí odó borí nìkan, kó jẹ́ kí ni, kó já sí pé bóyá ó lọ farapamọ́, ẹ ó wá attack ẹni eré, wá ń pè láláburú. Ẹ imagine ọ̀rọ̀ táwọn kan ti gbé wá, tí wọ́n ti lọ fi tó fi ti bá wọn wílé lórí ni ẹ̀yìn tí wọ́n á mú wá ń sìn bẹ́ẹ̀ wá fi ń ṣẹ̀rí pé àfa ń parọ́. Ẹ wo, ẹ lọ wá bìkan jókòó sí jáde. Ọlọ́run ṣàánú yín pẹ̀lú èébú, èpè, ìgbéraga àti irọ́ tẹ̀ ń pa káàkiri ilẹ̀ ẹ lórúkọ pé ẹ̀ ń ṣe súnà. Wọn á bí Allah subhanahu wa ta'ala kí Allah kó bá wa tún yín ṣe. Tẹ́ ẹ bá dẹ̀ gbà tún ṣe, kálá ọkàn tí láti máa bá wa expose yín, bóyá nígbà tẹ́ ẹ bá relevant mọ́ láwùjọ rárá rárá, bóyá nígbà yẹn ẹ̀ apá yẹn á drop tán, ẹ ṣe kíni, ẹ wà ẹ padà tipátipá. So tó bá jẹ́ yẹn náà lẹ́fẹ̀ẹ́, abẹ́ Allah subhanahu wa ta'ala kí Allah kó bá wa ṣe yẹn náà fún yín. So ibi tá a dúró sí ní tó bá di lọ́la, inshallah rahman, máa continue to wa subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.